Ènìyàn ló dúró ni wọ́n sì ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa fi mí ṣẹlẹ́yà. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa ganpá. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa ṣakọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ní bí ò sí àwọn kò lè sí èmi. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ní kí ni mo lè dá ṣe. Ó ní ìdúró mi ẹ ṣé, mo máa dúpẹ́ oore. Oore rírí ná, oore rírí lò, oore rírí jẹ, oore rírí mu, oore sísùn, oore jíjí, oore afẹ́fẹ́ tí mò ń fẹ́ símú lásán lásán. Ó ní ìdúró mi ẹ ṣé. Arúgbó ọjọ́ mo mọ̀ gbé ọ̀gá. Ó ní ìdúró mi ẹ ṣeun. Mo ní bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á sì ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á sì ti máa fi mí ṣẹlẹ́yà. Ó ní ìdúró mi ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore. Bẹ́ẹ̀ ni onídùúró tèmi ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo gbé yín ga. Mo bá rúbúrúbú níwájú yín, mo bá rúbúrúbú níwájú ìtẹ́ àánú. Nítorí pé bó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa fi mí ṣẹlẹ́yà. Wọ́n á ní kẹ́hìnì, wọ́n á ní kí ló lè dá ṣe. Wọ́n á ní bí ò sáwà nínú ayé ẹ̀ kò sí ní tó lè dá ṣe. Wọ́n á ní bí ò sáwà kò lè jẹun, bí ò sáwà kò lè rìn. Ṣùgbọ́n ẹ̀yin lo ní ìdúró àgbà ńlá tẹ̀ dúró digbí digbí digbí. Ẹ̀ ń ṣàánú mi, ẹ̀ ń fi ohun ìṣe ohun ìfẹ́ yín, ẹ fi ń dé mi ládé, ẹ fi ń ṣe mí lọ́lá, ẹ fi ń ṣe mí lẹ́ṣọ̀ọ́. Kí ni mo wá jẹ́? Ju pé kí n máa sọ pé ẹ ṣé, ẹ ṣé náà ni. Ẹ bí ẹ tiẹ̀ wá jẹ́ ń sọ, tó bá tiẹ̀ wá jẹ́ pé mo tiẹ̀ ti wá ṣẹ̀ wọ́n, wọ́n á ní ẹ̀hẹ́n, Ọlọ́run ti mú un, àní fún un lóúnjẹ mọ́. Ṣùgbọ́n ẹ̀yin ni Ọlọ́run tó jẹ́ pé ẹ kì í fìwà mí ṣe, ẹ ní fìwà wa ṣe, ẹ ní fìwà wa bí wá. Ọ̀rọ̀ bá a sọ, àmọ́ sọ. Ṣùgbọ́n ẹ̀yin lẹ̀ ń bá wa sọ, ẹ ṣé àdúpẹ́ àyìnyín. Gbogbo ojú tó ti darapọ̀ mọ́ mi lénìí, tẹ̀ tí ń gbọ́ mi, tẹ̀ tí ń wò mí. Ẹ wá jájọ máa kí onídùúró wa tí ń tọ́jú wa bí ẹyin ojú, kájọ máa gbé ga, kájọ máa ṣe pẹ̀lẹ́. Ẹyin ẹ máa gbé ga nìṣó nínú ilé. Ẹ jẹ́ máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire lórí Kaftan Television Yorùbá tiwa náà ni. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Ẹ̀yin kan máa ń pè mí ní Èdìdí Ìfẹ́, ẹ̀yin kan tún ń pè mí ní Àṣàkẹ́. Gbogbo bó bá ṣe wù tẹ́ ẹ fi ń pè mí, ẹ máa pè mí, èmi ni mò ń jẹ́ gbogbo ẹ̀. Ẹ sì mọ̀ tẹ́ ẹ bá ti rí mi báyìí, mo ti dé abala ìjíròrò òwúrọ̀ náà ni lórí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ sì mọ̀ pé gbogbo ọjọ́ Tuesday tó jẹ́ ọjọ́ ìṣẹ́gun náà la máa sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ àti ètò ìlera àti àṣà àti ìṣe wa ní orílẹ̀-èdè tá a wà yìí. Ẹni á tún sọ̀rọ̀ ilẹ̀ òkun torí pé gbajúgbajà àlejò tá a jọ sọ̀rọ̀ wọ́n ti wà lórí ìkàlẹ̀, wọ́n ti wà ń digbí. Mo ti fún wọn ní àga, wọ́n ti jókòó, wọ́n ti fẹ̀yìntì. Nígbà bá tó àsìkò, ẹ̀ ń fi ojú wọn hàn yín. Abala tí mo bọ́ sí náà báyìí ni abala tá a ti gbára wa nímọ̀ràn lóòrè ní. Nítorí pé a nílò ọ̀rọ̀ ìmọ̀ràn bá a ti ń jáde lọ sẹ́nu iṣẹ́ òòjọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a sì ti wà lẹ́nu iṣẹ́ òòjọ́ wa, kí la fi gbára wa nímọ̀ràn lénìí? Òun ni mo pè ní ìwà. Kí ni ìwà tiẹ̀? Kí ni ìwà tèmi pàápàá tí mo jókòó? Báwo lo ṣe ń wu ìwà nígbà tí èèyàn bá wà ńbẹ̀ tàbí nígbà tí èèyàn ò bá sí ńbẹ̀? Kí lo ṣe ń wù ú? Ṣé àwọn ìwà tó ń wù yìí, ṣé wọ́n bójú mu? Ṣé àwọn ìwà tó ń wù yìí, ṣé o lè wù ní gbangba? Tó o bá wù ní gbangba ńkọ́, kí làwọn èèyàn fẹ́ sọ nípa tiẹ̀? Ṣé wọ́n máa sọ pé àtàwẹ̀rẹ̀ dé, ẹ jẹ́ kí gbogbo wa yàgò lọ́nà? Àbí wọ́n máa sọ pé lágbájá ìwà rẹ̀ wuni, ìwà rẹ̀ wuyì. Báwo lo ṣe ń wu ìwà tiẹ̀? Mo ní ayọ̀ láti sọ fún wa lénìí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ ipò gíga nù nípasẹ̀ ìwà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò débi tí Elédùmarè fẹ́ kó dé nípasẹ̀ ìwà ọwọ́ rẹ̀. Wọ́n á ní ta ni? Ta lẹ fẹ́ fi sórí àga ọlá? Lágbájá, abúnibí ẹni láí. Ẹ́ ẹ mọ́ dán wò. Ló bá tán. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ìwà ó ń gbéni jókòó sórí àga ọlá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ní, bẹ́ẹ̀ bá fi lágbájá sí i, a ṣe mọ́. Nítorí pé ìwà rẹ̀ wuni, ó níwà tútù. Ẹ́ Gbogbo ibi tá a bá ti bára wa pátápátá, irú ìwà wo là ń wù? Ọ̀pọ̀lọpọ̀ ọmọọṣẹ́ ló ti dọ̀gá nípasẹ̀ ìwà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá la ti ré lulẹ̀ nípasẹ̀ ìwà. A ti yẹ àga ọlá nídìí ẹlòmíì nípasẹ̀ ìwà búburú. Nígbà tí ẹ bá ní ògo kékeré, ẹ wàá bẹ̀rẹ̀ sí ní gan pa. Èmi mo dá báyìí, èmi mo tó báyìí, kò sẹ́ni lè bá mi sọ̀rọ̀, kò sẹ́ni lè bá mi wí. Làwọn èèyàn ó bá pé kí ni? À, ìyẹn ẹ̀ mọ́ dọ́dọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé kò lè ṣe ohun káwọn èèyàn tún bá ṣe nípasẹ̀ ìwà náà ni. Ẹ jọ̀ọ́, bá tí ń jáde lọ lówùúrọ̀ èní, torí àsìkò mi ń sáré, èmi pàápàá mò ń sáré tẹ̀lé. Ẹ jẹ́ ká tún ìwà wa ṣe. Ìwà ó ń gbéni jókòó lórí àga ọlá pẹ́pẹ́pẹ́. Ìwà sì rèé, ó ń yẹ àga ọlá sọnù nídìí ẹni. Ẹ jẹ́ ká mú ẹyọ kan dání nínú ọ̀rọ̀ tá a ti sọ lówùúrọ̀ èní. Ẹ jẹ́ ká tún ìwà wa ṣe gbogbo ibi tá a bá ti bára wa pátápátá. Ètò Káàárọ̀ Oòjíire ó sì ń tẹ̀ síwájú pẹ̀lú olólùfẹ́ tiyín gangan, Ọlá Ọ̀nàbánjọ Èdìdí Ìfẹ́. Ẹ sì mọ̀, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé àlejò mi tá a jọ sọ̀rọ̀, wọ́n wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ dé, àwa kan lu agbami ètò ní rẹ̀bùtù. Ẹ kú kalẹ̀ lórí ìkànnì Kaftan Television Yorùbá la wà, tá à ń dábí ẹ̀dùn, tá à ń rọ̀ bí òwe. À ń bọ̀, ẹ má tí ì lọ síbi kankan. Orí ètò Káàárọ̀ Oòjíire lẹ́ṣin wa. Ó dá mi lójú pé ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi lẹ́ẹ̀kan, ẹ ti gbọ́ ọ̀rọ̀ mọ̀ràn tí a fi ṣíra wa létí. Ìwà lójú, ìwà ló dára. Kó tó di pé mo lọ sílé agodo lẹ́ẹ̀kan, mo sọ fún wa wípé àlejò mi tá a jọ máa sọ̀rọ̀, gbajúgbajà ni wọ́n, gbajúgbajà onímímọ̀. A sì wà ní abala ètò ẹ̀kọ́ lénìí ní ilẹ̀ tá a wà yìí. Àlejò mi náà wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ẹ kú kalẹ̀, àlejò tèmi.
Tó, mo kí yín o, atọ́kùn.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n ń bẹ o.
Orí ètò Káàárọ̀ Oòjíire lẹ́wà ní abala ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí ìkànnì Kaftan Television Yorùbá.
Tó.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, a sì kí yín náà, atọ́kùn, pé ẹ kú iṣẹ́.
Ẹ ṣé o.
Èmi a máa gbádùn ètò torí ẹ máa ń fi tOlódùmarè síwájú.
Ah, ó di dandan.
Kémi náà tó dárúkọ ara mi, kémi náà ó yìn níwọ̀nba díẹ̀.
Ó ṣe pàtàkì.
Pé tó, abàmì àgbàlagbà tí ń bẹ lẹ́yìn gàgà mímọ́, onílé orókè àbíjọba lórí omi. Ọba tó jọba lórí jíjẹ́ baba, òkè rágàjìgì bàbá àwọn òkè.
Bàbá. Bàbá mi òkè.
Ọba àfọba o.
Ọlọ́run àwọn ọlọ́run.
Ọmọwálé Odùmọ̀ lórúkọ tèmi, Àkàrà Ògùn làwọn èèyàn ń pè mí.
Àkàrà Ògùn. Ẹ o, ó ti ẹ̀ dáa tí mo pè yín wá sórí ètò lénìí tẹ́ ẹ sì jẹ́ wa àti ẹ̀ kọ́kọ́ dúpẹ́ ná, a dúpẹ́ gan ni.
Ọlọ́run ṣe.
Ọlọ́run ó túbọ̀ máa bá mi tì yín síwájú àti síwájú sí láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àṣẹ, àṣẹ. Àṣẹ, àṣẹ.
A ní wá yín tì ní kò pẹ́ kò pẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Àkàrà Ògùn. Ah, bí mo ṣe gbọ́ orúkọ òun, mo ní, Àkàrà Ògùn lọ́tùn, Àkàrà Ògùn lósì. Bẹ́ẹ̀ dẹ̀ ré, Àkàrà Ògùn ẹyọ kan ṣo tá a mọ̀ bàbá wa ni. Tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn láyé ìgbà òun. Báwo ni tí yín ṣe wá jẹ́? Ṣé ẹ̀yin wá jẹ́ àrólé wọn ni àbí bí bò ni Àkàrà Ògùn ṣe jẹ́?
A lè pè mí lárólé wọn. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo súnmọ́ ẹbí olóògbé D.O. Fágúnwà púpọ̀. Mo sì ka púpọ̀ nínú ìwé wọn tó jẹ́ pé àgbérùgbésọ̀ rẹ̀ gan ni mò ń ṣe.
Àgbérùgbésọ̀ lẹ́ ń ṣe, òun lẹ fi ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ káàkiri. Òun ni ẹ fi ń pawó sí àpò tiyín, òun ní mú oúnjẹ sórí tábìlì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nínú bẹ̀ láàárín àwọn àwo.
Ẹ ṣeun o. Kí n tí ẹ wá bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí. Báwo lẹ ṣe bára yín nídìí orúkọ Àkàrà Ògùn yìí? Kí ló ṣe bá dé?
Mo rántí pé ní ìgbà táwa wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo fẹ́ràn ewì kíké. Mo ní àǹfààní àti rí ìwé náà nígbà náà lọ́hùn, nígbà táa wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ pé mo láǹfààní àti rí ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀, Ìrèké Oníbùdó àti bẹ́ẹ̀ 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 lọ.
Ìwé wo nù bá wọn? Ògbójú Ọdẹ. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó lè jẹ́ pé ìgbà èwe ni, bí ọmọ ọdún bí 11 bí, ṣùgbọ́n mo wá wò pé ìwé ìfẹ́ àwọn nǹkan tí mò ń rí nínú ìwé, ó jinlẹ̀, ó jinlẹ̀, ó jinlẹ̀, ó tún fẹ́ dàbí wípé wọ́n tún mú bí ọ̀rọ̀ Ọlọ́run díẹ̀ díẹ̀ mọ́, bí pé ká fi kọ́ èèyàn lẹ́kọ̀ọ́.
Ó mọ̀ dùn. Ó jinlẹ̀.
Àwọn ẹ̀kọ́ ìjìnlẹ̀ gidi, àwọn kò sí bí èèyàn ó ṣe jọmọ, kò sí bí èèyàn ó ṣe jọmọ Yorùbá tí ò ní rí nǹkan kan mú jáde, tí ó fi sọgbọ́n, tí ó fi mọ gbégbé ayé, ìgbé ayé ìrọ̀rùn.
Àwọn ẹ̀kọ́ ìjìnlẹ̀. Kò dàbí àwọn ẹ̀kọ́ tá ń kọ́ nísìnyí. Mú jáde. Ìgbé ayé àlàáfíà. Ó wá túmọ̀ sí pé òun ló fà á, ló bá orúkọ Àkàrà Ògùn yẹn dé.
Àkàrà Ògùn wá.
Àkàrà Ògùn tí ẹ̀ ń jẹ́ yìí, ṣé nítorí pé ẹ̀ ń ka àwọn ìwé yìí, àwọn àyọkà yìí, ṣé torí ẹ̀ ń kà káàkiri ni orúkọ Àkàrà Ògùn yẹn fi wáyé ni?
Àwọn ọmọ olóògbé gangan gangan ni wọ́n sọ mí ní Àkàrà Ògùn.
Àwọn ọmọ olóògbé wọ́n sọ yín lákàrà Ògùn nítorí pé wọ́n rí pé ẹ fẹ́ràn ìwé bàbá wọn.
Bẹ́ẹ̀ni. Ìwé àti wípé Àti pé bíi pé màmá gan sọ pé ṣé ìwọ àti ẹni ṣé o tó mọ iye ọdún báyìí ni so láǹfààní àti rí Fágúnwà ni.
Àbí màmá gan máa wò pé àbí bàbá gan lọ fi kinní kan ń ta ni.
Ọmọ wọn ọkùnrin sọ bẹ́ẹ̀ o.
Kó tiẹ̀ wá tó di pé mo máa tẹ̀síwájú, a ṣà ń pè Àkàrà Ògùn, à ń sọ Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀, à ń sọ Àdìtú Olódùmarè, ẹ sì fi díẹ̀ tọ́ wa lẹ́nu wò ní ìṣẹ́jú 2 bẹ́ẹ̀ tí mò ń kà ná.
Èwo ni ká mú bẹ́ẹ̀?
Èwo lẹ fẹ́ mú bẹ́ẹ̀?
Ẹ jẹ́ ká yẹ ìwé Ògbójú Ọdẹ wò.
Ògbójú Ọdẹ.
Ìṣẹ́jú 2 tẹ wá mú wá yìí.
Ìṣẹ́jú 2 sí 2.5, ó yá, ẹ gbé ńlẹ̀.
Ẹ jẹ́ kí a wo ọ̀rọ̀ àkọ́sọ. Wọ́n ní ìwé yìí wà fún tọmọdé tàgbà, lọ́kùnrin lóbìnrin ní ilẹ̀ ènìyàn dúdú àti pàápàá ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ọmọ ìbílẹ̀ tí wọ́n sì mọ èdè Yorùbá kà dáadáa, àti fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga, àti fún àwọn ọmọ mìíràn tí wọ́n wà ní ipò iwájú ní ilé ẹ̀kọ́ kékeré.
Dáadáa.
Ọ̀rọ̀ inú ìwé yìí kún fún ọgbọ́n, ó sì dùn bí oyin.
Ó dùn.
D.O. Fágúnwà, ọ̀gá ilé ìwé St. Andrew Infant School, Ọ̀yọ́, torí bàbá ti jẹ́ headmaster Nígbà náà.
Rí nígbà yẹn.
Èyí ni ọ̀rọ̀ àkọ́sọ tó wà nínú ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀.
Ẹ ṣá wò ó.
Òun ni mo kà. Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ó ní, ẹ̀yin ọ̀rẹ́ mi, bí òwe bí òwe ni à ń lu ìlù ògídìgbò.
Ìgbò.
Ọlọ́gbọ́n ní ń jó, ọ̀mọ̀ràn ní sì mọ̀.
Ọ̀mọ̀ràn ní mọ̀.
Ìtàn tí wọ́n sọ yìí, ìlù àgídìgbò ni. Èmi ni ẹni tí ó lu ìlù náà, ẹ̀yin ni ọlọ́gbọ́n tí yóò jó àti ọ̀mọ̀ràn tí yóò mọ̀ ọ́ pẹ̀lú.
Tẹ́
Àwọn àgbà máa pa òwe kan, ẹ ò bí mi bí wọ́n ṣe pa á ná.
Báwo náà ṣe ń pa o?
Wọ́n ní bí eégún ẹni bá jó ore, orí aya ni.
Orí Atọ́kùn ẹ̀.
Tó tó ṣe bí òwe o.
Ẹ̀yin àgbà.
Nígbà tí mo bá gbé ìlù mi tí mo bẹ̀rẹ̀ sí ìlù, mo fẹ́ kí ẹ jó bí ìgbà tí yànmùyánmú bá ń ta ẹsẹ̀ wàìwàì tí ẹsẹ̀ rẹ̀ ò sì bá ìlù dọ́gba. Kàkà bẹ́ẹ̀, kí ẹ jó tẹ̀ríntẹ̀rín, kí ẹ jó tayọ̀tayọ̀.
Ẹ jó tẹ̀yẹtẹ̀yẹ.
Tó bẹ́ẹ̀ tí àwọn obìnrin yóò máa kúnlẹ̀, tí àwọn ọkùnrin yóò sì máa dọ̀bálẹ̀ níwájú yín nígbà tí ijó yín bá dùn mọ́ wọn. Ṣùgbọ́n bí ẹ bá ti ń fẹ́ kí ijó yín dára, ohun méjì ni ẹ ní láti ṣe.
Kí lá ni o?
Ẹ̀kíní ni pé nígbà tí ẹnìkan bá ń sọ̀rọ̀ nínú ìtàn yìí, ẹ ó fira yín sí ipò olúwa rẹ̀. Nígbà tí ẹnìkan bá sì ń dá ẹnì kejì lóhùn, ẹ ó dúró gẹ́gẹ́ bíi pé ẹ̀yin ni ẹ jókòó tí ẹ ń sọ ìtàn, tí ẹnìkan sọ ìtàn ìgbésí ayé rẹ̀ fún yín tí ẹ̀yin sì ń kọ ọ́ sílẹ̀.
Ẹ̀yin náà ni. Ẹ̀yin kọ́.
Ohun kejì tí ẹ ní láti ṣe bí ọ̀mọ̀ràn, ẹ máa tìkára yín fa àwọn ọ̀rọ̀ ọgbọ́n tí ó wà nínú ìtàn náà yọ. N ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ní ìbẹ̀rẹ̀ yìí, kó má dàbí ẹni tó fojú ọ̀nà sílẹ̀ tí ó bá igbó kiri.
Tó bá igbó kiri.
Wọ́n gbé ìlù mi ní ìsìn, wọ́n sì máa lù ú. Mo fẹ́ kí ẹ̀yin náà tú agbádá yín ṣe fún ijó, kí ọ̀rọ̀ náà lè ṣe dọ́gbandọ́gba gẹ́gẹ́ bí òwe àwọn àgbà kan tó wí pé èmi lè jó, ìwọ lè lù, kòkòrò méjì ló pàdé.
Ká fi sí jó. Ó lè ṣe dọ́gbandọ́gba. Ìwọ lè lùlù. Wọ́n pàdé ara wọn.
Òwe àgbà ni o.
Gẹ́gẹ́ wá ṣe gẹ́gẹ́.
Ní òwúrọ̀ ọjọ́ dáradára kan báyìí, àwọn ẹranko ìgbẹ́ sùn lọ.
Jẹ́ a sáré gbọ́yàn.
Àwọn ẹranko ilé jí àmúwá Ọlọ́run. Àwọn ẹyẹ sì yin ẹlẹ́dàá wọn.
Kábíyèsí.
Oòrùn yọ ní ìlà rẹ̀, ó tan ìmọ́lẹ̀ sínú ayé.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ènìyàn sì bẹ̀rẹ̀ sí ìrìnkèrindò wọn.
Ìrìnkèrindò.
Èmi pẹ̀lú jókòó lórí àga mi.
Èmi pẹ̀lú gan jókòó.
Mo fẹ̀yìntì gbẹgbẹrẹ, mò ń gbádùn ara mi. Kò pẹ́ pọ̀ tí mo jókòó yìí ni ọkùnrin arúgbó kan wọlé tọ̀ mí wá. Níwọ̀n ìgbà tí mo sì wòye pé ó fẹ́ jókòó, mo gbé àga fún un. Mo sì kọjú àga tèmi sí tirẹ̀.
Ẹ gbága fún
A bẹ̀rẹ̀ sí bá ara wa sọ̀rọ̀ bíi pé a ti mọra wa rí níbì kan.
Ẹ bẹ̀rẹ̀ sí ní tàkùrọ̀sọ.
Ṣùgbọ́n lójijì ó mì mí ẹ̀dùn kanlẹ̀. Nígbà tí mo sì wá wò dáadáa, mo béèrè lọ́wọ́ rẹ̀ ìdí rẹ̀ tó fi ṣe bẹ́ẹ̀. Òun pàápàá la ẹnu rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ wípé, mú ohun ìkọ̀wé rẹ, bẹ̀rẹ̀ sí kọ ìtàn tí èmi yóò sọ fún ọ yìí sílẹ̀.
Sọ sílẹ̀.
Má sì fi sílẹ̀ di ọjọ́ mìíràn o, kí àǹfààní rẹ̀ má bàa rí kọjá. Ṣùgbọ́n tí mo bá sọ fún ọ lónìí tí ìwọ sì kọ sílẹ̀, àwọn ọmọ aráyé ò ní gbàgbé mi. Nígbà tí ó sì parí ọ̀rọ̀ rẹ̀ tán, mo kó àwọn ìkọ̀wé mi, mo sì sún tábìlì mi mọ́ tirẹ̀ kó máa bá
Ẹ sì bẹ̀rẹ̀ sí ní kọ sílẹ̀. Ó tó ń bẹ̀ ń ná, ó tó ń bẹ̀ ń ná. Ah ah, èmi gan mo ti bẹ̀rẹ̀ sí ní gbádùn Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Wọ́n sì wá ń rán mi létí díẹ̀díẹ̀ àwọn àyọkà tá a ti kà láyé ìgbà yẹn. Ó wá ń, ó dàbí ìgbà tó jẹ́ pé àná ni mo kà á. Nígbà tí ẹ wá ń ṣe gbogbo kíní yìí, ṣé ẹ ti kọ́ ọ sórí báyìí náà ni? Gbogbo àyọkà yìí ẹ lè kà á tán lórí láì fi ẹyọ kan pé méjì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àtẹ́lẹwọ́ la bá ìlà. Ntọ́lọ́run bá fi rán èèyàn bí idán ni máa ń rí.
Bí idán ló ń rí. Ó túmọ̀ sí pé
Ìyàwó bàbá gan sọ ọ́nú ọ̀rọ̀ rẹ̀ lọ́dún náà ló ní, "Ah, Ṣé kìí ṣe pé ẹ̀mí bàbá Dípọ̀ ló wọnú ẹ ni?
Bàbá gan-an á fẹ́ lè má lè ká a lé orí bẹ́ẹ̀ yẹn tán tán. Wọ́n ń kà á.
Yóò rí bẹ́ẹ̀ o.
Bóyá kí n sọ pé kí n gbé oríyìn fún yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Ohun tí èèyàn bá ti nífẹ̀ẹ́ sí láti máa ṣe kò lè ṣe ó má rí bẹ́ẹ̀. Àbájọ tí ẹ ní àwọn ọmọ bàbá fi fún yín ní orúkọ.
Bẹ́ẹ̀ ni, èmi náà, wọ́n ti fún mi ní ìwé, wọ́n tún fún mi ní ìwé àṣẹ láti gbé sínú fọ́nrán.
Láti gbé sínú fọ́nrán, wọ́n tún fún yín láṣẹ. Ah, eléyìí tó túmọ̀ sí pé
Nígbà tá a tún dọ́dọ̀ lọ́ọ̀yà wọn, lọ́ọ̀yà wọn náà tún ní, "À, ó cram ìwé tèmi náà, ṣùgbọ́n èdè òyìnbó ni mo kọ́."
Ẹ̀yin sì rè ẹ gbédè òyìnbó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Mo cram díẹ̀ bẹ́ẹ̀.
Ó ga jù. Ah, ah, àlejò mi lénìí, a sì jọ ń sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ tó pọ̀ nípa ètò ẹ̀kọ́. Pàápàá jùlọ, wọ́n máa sọ fún wa bí àwọn àyọkà yìí, bí ó ṣe tún lè wúlò fún àwọn ọmọ òde òní tí wọ́n ń bọ̀. Nítorí pé bẹ́ẹ̀ bá bi wọ́n, wọ́n ní, I go, I come, I do, I this.
Èdè òyìnbó ọ̀gán náà tó wá.
Òyìnbó ò jẹ́ Ẹ o. Nígbà tí a bá padà dé, ẹ jẹ́ ká lọ délé agbára díẹ̀. Nígbà tí a bá padà dé, èmi àti àlejò mi á tún wá kán lu agbami ètò ní pẹrẹwu. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò Káàárọ̀ Oòjíire lẹ ṣì wà pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ tiyín gangan, Ọlá Èdìdí Ìfẹ́, ní abala ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ẹ kú ọjọ́ ìṣẹ́gun, gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, ṣàlàáfíà lẹ́wà, ṣé dáadáa lẹ́wà? Ẹ o, ọjọ́ ìṣẹ́gun náà ni ọjọ́ tá a máa ń sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ àti àṣà àti ìṣe àti ètò ìlera wa. Ọ̀kan gbòógì lára àwọn gbajúgbajà tí wọ́n máa ń sọ̀tàn, òǹsọ̀tàn, òǹkọ̀tàn, náà ni mo gbà lálejò lénìí, wọ́n sì tún wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ẹ kú kalẹ̀, bàbá wa. Àwọn aráalé wọ́n ń gbádùn yín, wọ́n sì tún ń kọ́ ẹ̀kọ́, wọ́n ń kọ́ ẹ̀kọ́ nítorí pé nígbà ẹ máa bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ ìwé bàbá J.O. Fágúnwà tí Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀, ẹ sọ nǹkan kan nígbà máa bẹ̀rẹ̀, ẹ ní lówelówe là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní mọ̀ ń jó, ọ̀mọ̀ràn ní sì mọ̀. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi lénìí, mo fẹ́ kí ẹ fi ṣe ọ̀rọ̀ yìí, kí ẹ mú sọ́wọ́ òsì, kí ẹ má fi jẹun. Bá a ṣe ń lùlù àgídìgbo níbí báyìí, gbogbo èyí tó bá ti jẹ́ ti yín, ẹ rọra máa bá mi mú sí ọwọ́ òsì, kí ẹ má fi jẹun, kí ẹ fi ṣe ọlọ́gbọ́n ní ń jó.
Ọ̀mọ̀ràn ní mọ̀.
Ọ̀mọ̀ràn ní mọ̀. Ẹ bàbá wa, ẹ̀ ń ka àyọkà kan lọ fún wa kó tó di pé a lọ fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan. Í sì ń dùn mọ́ mi. Í ń dùn mọ́ mi o. Mo sì mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ yín, tí wọ́n ti gbọ́ ìtàn yìí ti pẹ́ náà, ń dùn mọ́ wọn.
Àwọn náà wọ́n mọ̀ fi ọkàn bá a lọ.
Ẹ ń dùn mọ́ wọn. Ah, èwo ni ká tún mú o? Kí n kẹ́ tún sọ díẹ̀ fún wa nípa ìtàn yẹn ká tó kúrò ní orí àwọn ìwé ìtàn yìí. Ẹ á sì tún ní abala kejì lọ́jọ́ míì nítorí pé mo mọ̀ pé ẹ tún padà wá darapọ̀ mọ́ wa. Ẹ ó yá, èwo ni ká tún mú?
Ẹ jẹ́ ká tún mú Ìrèké Oníbùdó.
Ìrèké Oníbùdó. Ó yá, ẹ gbé ńlẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ kú àtijọ́ o.
Ẹ kú àtijọ́ o.
Ẹ wò ó, ẹ jẹ́ ká jọ ṣe àṣàrò bíi méjì tàbí mẹ́ta.
Bíi mẹ́ta.
Nítorí mo rántí lónìí bíi pé àná ni nǹkan náà ṣẹlẹ̀ ni. Mo rántí nígbà tí mo wà ní ọmọdé. Torí láti ìgbà tí mo ti wà ní kékeré ni bàbá mi ti jù mí sí ilé ìwé. Nígbà tí a bá sì gba ìsinmi, èmi á bá òkè ẹ̀gàn wa lọ ní oko wa lọ́hùn. Àkókò ìgbádùn pátápátá gbà nínú ìgbésí ayé mi. Nígbà tí a bá kó àgbàdo luná tí a ń fi eyín àgbàdo tútù jẹ.
Ee, Ọlọ́run káre.
Èmi rántí pé pàkúté bàbá mi a máa pa ẹran. Àwa máa ṣe alábàápàdé ìgbín, olú a sì máa wù káàkiri nínú oko wa. Odò ńlá kan sàn lọ ní ẹ̀bá oko bàbá mi, níbẹ̀ ni mo ti ń pa ẹja tèmi. Kì í ṣe pé mo ní àwọn ìwọ̀ ni mo fi ń pa ẹja tèmi. Nígbà tí mo bá sì mú ìwọ̀ mi tí mo dẹ odò lọ báyìí, a máa dàbí pé mo wà ní paradíṣe ni. Bàbá mi mọ ìlera mi púpọ̀. Nígbà tí bàbá mi bá ń ṣiṣẹ́ lọ nínú oko tí èmi náà mú ọkọ́ tèmi, tó wá di pé mo bẹ̀rẹ̀ sí fọwọ́ tẹ ìbàdí, ah! A ní kí n máa lọ sínú abúlé kí n lọ máa sinmi.
Eré ìsinmi.
Ìtàn tí mo fẹ́ sọ fún yín lónìí jẹ́ ìtàn ọkùnrin kan tí mo máa ń bá pàdé ní ìgbà náà tó máa ń gbé mi fò ní ojú ọ̀run. Abàmì ẹ̀dá pátápátá gbà ni.
Abàmì ẹ̀dá.
Mo máa ń lálàá rí dáadáa. Ṣùgbọ́n ó ṣe ní ọdún kan, nígbà tí a gba ìsinmi ìparí ọdún, èmi àti àbúrò mi tí a bí tẹ̀lé mi, Maria, à ń lọ sí oko.
Odò tí ó wà ní ẹ̀gbá oko bàbá mi tí a ní láti gbà kọjá, odò náà kún. Mo sọ fún Maria pé kí ó padà sílé nítorí èmi lè wẹ odò ní tèmi. Mo sì wẹ odò náà, mo kọjá sí òdì kejì, mo bẹ̀rẹ̀ sí lọ. Nígbà tí mo rìn díẹ̀ ni mo rí abàmì ẹ̀dá kan tí ó bẹ̀rẹ̀ sí lé mi lọ. Ó bẹ̀rẹ̀ sí lé mi. Kíá ó ti, wéré ó ti bá mi, n ò lè ké, n ò lè pariwo, ó sì bẹ̀rẹ̀ sí tì mí lọ sínú igbó. Nígbà tí a dé inú igbó tán ni mo wá rí ọkùnrin kan báyìí, ó ga fíofío. Ó wọ bàtà góòlù sí ẹsẹ̀, gbogbo aṣọ rẹ̀ ń dán bí idẹ, ojú rẹ̀ mọ́lẹ̀ gara bí òkúta olówó iyebíye. Ó fi ọ̀pá kàn mí ní orí. Ó ní, "À, ìwọ ọmọdé yìí, mo bá ọ yọ̀, nítorí ẹlẹ́dàá rẹ fẹ́ lò ọ́ fún iṣẹ́ rere lẹ́yìn wá ọ̀la. Àti kékeré báyìí ni kí o ti gbé ọ̀rọ̀ rẹ síwájú Olódùmarè. Kí bàbá rẹ fún mi, kí o sì máa tọ́jú àbúrò rẹ tí wọ́n bí lé ọ, tí ẹjọ́ ń bọ̀ ní ọ̀nà oko lẹ́ẹ̀kan kó tó di pé ó padà sílé. Ẹni tí ó wà níbi pàtàkì ọkàn àyà rẹ." Lẹ́yìn náà ni mo wá wo ọkùnrin náà dáadáa. Mo tún wá wò pé ọkùnrin alákìísà kan wà lẹ́gbẹ̀ẹ́ abàmì ẹ̀dá yìí. Ó ní, "Wo ọkùnrin alákìísà yìí, ó ń bọ̀ láti wá sọ ìtàn ìgbésí ayé rẹ̀ fún ọ lẹ́yìn wá ọ̀la. Nígbà tí ìwọ bá di olùkọ́ tí o bẹ̀rẹ̀ sí kọ́ ọmọ ní ilé ìwé." Bẹ́ẹ̀ ni ó ṣe, ó sì fi ọ̀nà hàn mí.
Ẹ ṣe, ẹ ṣe, ká má sọ gbogbo ìtàn tán. Gbogbo yín tí ẹ bá fẹ́ gbọ́ ìtàn yìí tó kù, ẹ lọ sí orí ẹ̀rọ ayélujára. Kí la ti ń pè é?
A ti ṣe fọ́nrán rẹ̀ síta.
Ẹ ti ṣe fọ́nrán rẹ̀ síta.
Bẹ́ẹ̀ ni.
Níbo ni àwọn ará ilé ò ti lè rí?
Ẹ máa sọ nọ́mbà mi.
Wọ́n ń gbádùn ẹ̀, wọ́n ń gbádùn ẹ̀.
A sọ nọ́mbà wa lórí ètò, wọ́n ó lè máa pè wá.
Ẹ má worry, ẹ sọ. Ẹ o, ẹ̀yin ará ilé, ó dá mi lójú pé ẹ̀ ń gbádùn bí bàbá wa bí wọ́n sì ń sọ àwọn ìtàn yìí lọ fún wa ní wẹ́rẹ́wẹ́rẹ́, ó sì ń mú wa rántí ọjọ́ wọn àná.
Bẹ́ẹ̀.
Bàbá wa, níbi tí ọ̀rọ̀ mi wá ń lọ báyìí, àwọn ìtàn tẹ́ ń sọ yìí tó ṣe dùn, tó rẹwà, tó dùn gbọ́n létí. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ òde ìwòyí tí wọ́n wà nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ o, girama o, yunifásítì gan, wọn ò gbọ́ nípa ìtàn yìí mọ́. Wọn ò mọ̀ nípa àwọn ìtàn tó dùn, tó dùn, tó tún ní ẹ̀kọ́ tó dá nínú báyìí, wọn ò mọ̀ nípa ẹ̀ mọ́. Kí lẹ rò pé ó ti ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ gan?
Ó wà lọ́wọ́ ìjọba wa, ó sì wà lọ́wọ́ àwọn òbí. Kò ní dáa kí àwọn ọmọ, kí ó jẹ́ wípé àwọn òyìnbó ní ó wá kọ́ wa ní àṣà wa. Mo láǹfààní àti máa lọ sọ́ṣun Òṣogbo dáadáa, torí Òṣogbo ni mo gbé dàgbà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn òyìnbó, wọ́n kọ́ bí wọ́n ṣe ń ṣe àádùn, wọ́n kọ́ bí wọ́n ṣe ń ṣe ẹ̀kọ,
Gbogbo ẹ̀ wọ́n ń kọ́.
Wọ́n ń lu gángan, Wọ́n ń lu bàtà, wọ́n ń lu ṣẹ̀kẹ̀rẹ̀.
Wọ́n ń lù. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sì rèé, àwọn òyìnbó tá à ń ṣe, tá à ń káṣá àwọn àṣà tí wọ́n ní wọ́n dì mọ́ yà. Wọ́n tún wá, mo tún gbọ́ ọ̀rẹ́ mi kan wà nílùú òyìnbó tó ń sọ fún mi pé ńṣe ni àwọn tí wọ́n jẹ́ Yorùbá wá tún lọ ń fi owó kọ́ Yorùbá lọ́dọ̀ àwọn òyìnbó, tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Lọ́dọ̀ àwọn òyìnbó. Ìyẹn deep o.
Àwọn ìwé tá a kà nígbà náà tí wọ́n bá sọ pé kíní, mo rántí ìgbà tí mo wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ lọ́dún náà lọ́hùn. Wọ́n á kọ́ wa ní àwọn ìwà tá a gbọ́dọ̀ wù gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan. Yí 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 ẹsẹ̀ rẹ sí apá kan, má sì tẹ kòkòrò òní, kòkòrò tí wọ́n ò lè dá, Ọlọ́run ló lè dá. Lèmi bá ki kòkòrò kan tí wọ́n ń pè ní ọ̀kùn, mo bá kì í mọ́lẹ̀, mo bá kan gbà, mo bá lọ bá class teacher mi lọ́dún náà lọ. Mo ní, "Mrs. Bamgboye." Ó ní, "Wẹ́ ẹ̀hẹ́, kí ló ń fẹ́?" Mo ní, "Kòkòrò tẹ́ ẹ ní lè dá, tẹ́ ẹ lọ́lọ́run ló lè dá, èmi ti kán méjì o."
Kí la wá ṣe sí báyìí o?
Ẹ̀ẹ́n, ó kán kòkòrò yẹn sí méjì, ó yá, ṣe padà kó máa rìn. Mo ní, èmi ò lè ṣe ìṣe bẹ́ẹ̀ ní àwọn yẹn ló máa jẹ́ kó jẹya. Ẹgba 12 ló fún mi lọ́dún náà lọ.
Ó wá ti
Mi ò sọ pé o máa da sí méjì o, kòkòrò tó lè ṣẹ̀dá ẹ̀. Ṣe rí wípé nínú ọ̀rọ̀ yẹn Tí olóyìnbó ń pè ní human feeling, ó jẹyọ wípé o kàn lè pa nǹkan Ọlọ́run ló dá òun náà, òun náà wá sílé ayé tiẹ̀, O ò sì lè dá nǹkan kan.
Ìyẹn máa kọ́ yín lẹ́kọ̀ọ́ láti ọjọ́ yẹn. O kàn lè pa. Ìwọ gan ò dẹ̀ lè dáadáa.
So onírúurú àwọn ẹ̀kọ́ nínú àwọn ìwé kan, wọ́n pé onísùúrù rí ìjà ó ta kété, àwọn òmùgọ̀ ṣe bí ọ̀lẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dìde ìgbèjà sí onísùúrù, àwọn òmùgọ̀ wó lulẹ̀ bí igi ni.
Wọ́n wó lulẹ̀ bí igi ni.
Ìjà wá dàbí egun ẹja àti ọ̀nà ọ̀fun. Inú ìwé náà láti rí gbogbo ẹ̀ka. Ṣùgbọ́n ó wà lọ́wọ́ àwọn
Ṣé bàbá J.O. Fágúnwà náà ló kọ eléyìí?
Òun náà ni.
Bàbá mi, kọ́lọ́run dẹlẹ̀ fún èèyàn
Ṣùgbọ́n ọ̀rọ̀ wà nínú, ó wà lọ́wọ́ àwọn òbí lọ́wọ́ pé vernacular, vernacular, don't speak English.
Vernacular.
Níbo la fẹ́ bá eléyìí dé?
Èdè Yorùbá, ó ti di vernacular.
Bẹ́ẹ̀ sì ni ẹwà èdè yìí ó ń kọ́ wa, ó ń kọ́ wa bá ṣe lè gbégbé ayé wa, bá ṣe lè gbégbé ayé ìrọ̀rùn. Ibi gbogbo àwọn tó bá bẹ ọmọ mi lérè ní ìsìn pé kó wá sọ̀rọ̀ nípa nǹkan tó ń pè ní ìlara, kò mọ̀.
Kò tí ẹ̀ mọ̀ ohun tó ń jẹ́ lára.
Tí wọ́n bá ń sọ pé wá sọ̀rọ̀ nípa owú jíjẹ, kò mọ̀.
Kí ni ń jẹ́ owú jíjẹ? Ṣé wọ́n mọ ohun tó ń jẹ́ báun?
Òun ni mo fi sọ pé àwa òbí ó wà lọ́wọ́ wa. Ó sì wà lọ́wọ́ ìjọba wa náà.
Ọmọ mi kan.
Ó yẹ kí ìjọba ṣe ìgbélárugẹ àwọn ìwé tá a ti kà sẹ́yìn. Ẹ máa wò pé wọ́n ní wọ́n máa bí a ṣe ń ṣe láyé ìgbà náà, wọ́n ó fi ẹ̀kọ́ kọ́ wa bíi pé èèyàn àti ẹranko jọ ń gbé pọ̀, ó sì ní àwọn ẹ̀kọ́ tán fẹ́ ká mú jáde.
Tán fẹ́ ká mú jáde.
Wọ́n máa fẹ́ ká kẹ́kọ̀ọ́ lára ẹranko ilé tán ń pè ní ewúrẹ́, pé ó jẹ́ aláìgbọ́ràn, aláìgbọ́ràn. Wọ́n bá ní ewúrẹ́ nísìnyí tó jẹun tán, tẹ́ ẹ lé, tẹ́ ẹ nà, yóò tún padà wá.
Yóò padà.
Wọ́n á sọ pé ẹran ewúrẹ́ jẹ́ ẹran ilé tó máa ń jìyà púpọ̀ nítorí bí a bá na ewúrẹ́, á gbọn etí méjì pé yóò tún padà síbi tó ti jìyà lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọmọdé, ẹ gbọ́, ẹ má ṣe bí ewúrẹ́, ẹran aláìgbọ́ràn lóríṣiríṣi.
Àwọn orin tá a ti kọ láyé ìgbà yẹn tí wọ́n fi máa ń sọ̀rọ̀ ìmọ̀ràn fún wa, tó sì wà lórí ẹ̀mí wa títí dọ̀la. Òun ló ń fà á tí àwọn ọmọ òde ìwòyí.
Mo ti ẹ̀ gbọ́ tán ní nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ní káwọn kan ka ẹ̀, wọ́n ní kí gbogbo wọn ka Iṣẹ́ Lóògùn Ìṣẹ́, ẹnìkan ṣoṣo péré ló lè kà á. Èèbó yìí náà ni.
Èèbó yìí ni. Ẹ́n, a sì pera wọn ní ọmọ Yorùbá àtàtà.
Tó sì jẹ́ pé a lè rí ẹ̀kọ́ kọ́.
Múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga.
Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì,
wọ́n ní bí ọ̀lẹ là á rí.
Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé,
a sì tẹpá mọ́ṣẹ́ ẹni. Wọ́n ní ìgúnpá apá lára,
ìgúnpá níyè kan. Bàbá rẹ lè lówó lọ́wọ́, ìyá sì lè lẹ́ṣin léèkàn. Tó bá gbójú lé wọn, ó tẹ́ tán ni mo sọ,
Gbogbo ẹ̀yin ọmọdé òye, bàbá mi, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mi ò tí ì dé. A jọ ń sọ̀rọ̀, ó sì ń dùn mọ̀rànyìn mọ̀rànyìn. Ẹ̀yin gan ẹ̀ ń kọ́ ẹ̀kọ́ ẹyọ kan tàbí méjì, a tún rán yín létí àwọn ohun tí ẹ ti kọ́ láti ẹ̀yìn ọ̀rẹ̀yìn wá. A ó wá gbé ẹnu lé ọ̀rọ̀ tá a fẹ́ gbẹ́nu lé yẹn gangan. À ń bọ̀, ẹ kú ìkàlẹ̀, ẹ má ì tí ì lọ síbi kan. Orí ètò Káàárọ̀ Oòjíire lẹ́ṣin wa pẹ̀lú ọ̀rẹ́ yín, olólùfẹ́ tí yín gangan, Ọlá Èdìdí Ìfẹ́, ní abala ìjíròrò òwúrọ̀ ní ìkànnì wa nílé àgọ́dọ̀ wa tá a wà ní ìlú Èkó. Mo mọ̀ gbọ́ àlejò pàtàkì lénìí o, a sì ń sọ̀rọ̀, à ń fomi jomi toro ọ̀rọ̀. Àkàrà ògùn àwọn bàá mi, ẹ̀ ǹlẹ́, ẹ̀ ǹlẹ́, ẹ kú ìjókòó.
Ọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run.
Ọlọ́run náà ní túkú. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ní túkú. A sì ń kà á lọ, à ń kà á lọ lẹ́ẹ̀kan kó tó di pé a rèé fi ẹsẹ̀ rajó díẹ̀ wípé ẹ̀ ń bá wa sọ̀rọ̀ lọ pé nínú ilé aṣòfin wọ́n ní kán ka Iṣẹ́ Lògùn Ìṣẹ́. Àwọn wọ́n sì pera wọn ní ọmọ Yorùbá, wọn ò lè dá sọ. Àfi kán ṣáà máa sọ pé it's okay, it's okay lójoojúmọ́.
What are you talking about?
Ó ga o, gbogbo ikùn ló ti kún dẹ̀mùdẹ̀mù yìí, kọ́lọ́run ó ṣọ́ wa ńbẹ̀.
Ọlọ́run ṣọ́ wa ńbẹ̀.
Mò ń bèèrè àwọn ọ̀rọ̀ yìí lọ kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan pé kí wá ní àwọn nǹkan tí àwa lè ṣe ká má dúró de ìjọba. Àwa gẹ́gẹ́ bí tá à ń gbé àṣà ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ, kí la lè ṣe láti mú àwọn ìtàn tó ti lọ yìí padà sí inú ilé ẹ̀kọ́? Nítorí pé àwọn ọmọ wọ̀nyí wọ́n nílò ẹ. Nítorí àwọn ọgbọ́n tí wọ́n ní yìí, àwọn irú àwọn ìtàn tí wọ́n rí gbọ́ yìí, òun ló mú wọn máa ṣìwàwù ní òde ìwòyí. Kí la lè ṣe?
A dúpẹ́ lọ́wọ́ honorable kan tí wọn ò ní láǹfààní àti dárúkọ ẹ̀.
Ó dáa báyìí.
Ṣùgbọ́n máa dárúkọ ọ̀rẹ́ mi pàtàkì kan, Fèyíkẹ́mi Níyì Ọláyínká.
Ah, àǹtí mi ni, àwọn ọ̀gá mi nínú ilé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Àǹtí mi, à ń wá yín lórí ètò Káàárọ̀ Oòjíire, lórí Kaftan
Wọ́n gbé ìgbésẹ̀, òun gbé ìgbésẹ̀ akin tá a máa kọ́ àwọn ọmọ ní Yorùbá láwọn ní oṣù kẹjọ lọ́dọọdún.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣẹ̀ ṣe kan tán ní kò pẹ́ kò pẹ́.
Toyota Corolla tó wà níta yìí náà ni òjá tiẹ̀ tó.
Wọ́n ti ẹ̀ ṣe, wọ́n ṣe lọ́dún yìí, wọ́n fi ẹ̀rọ ayélujára, wọ́n fi ṣe fún àwọn ọmọ kéékèèké.
Òun náà ni òjò rinlẹ̀ dáadáa torí a máa ń gbé káàkiri káàkiri. A dúpẹ́ lọ irú àwọn nǹkan báwọn yìí, ó dáa gan. Àti pé irú àwọn bí irú, à ń ṣe, kì í ṣe pé ká kàn máa sọ pé káwọn ọmọ máa wo cartoon. À ń ṣe oríṣiríṣi nǹkan bó ṣe ń, ọmọ mi ò rí odó rí, odó tán fi ń gúnyán kò rí rí, ọkọ́ kò rí.
Kò sí rọ́ńbẹ́. A ní ọmọ mi kan lóòrọ̀ ni ó sì ti wà ní ilé ìwé gíga yunifásítì. Mò ń béèrè lọ́wọ́ ẹ̀, a jọ ń sọ̀rọ̀. Mo bá ní, nígbà tí ì ṣe pé òun lọ ìdálẹ̀, í sì ń wò mí lójú ní what is ìdálẹ̀? Kí ni ń jẹ́ ìdálẹ̀?
Ṣé ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan?
Mo ní, ìwọ ọmọ Yorùbá àtàtà, ó mọ ohun tí ń jẹ́ ìdálẹ̀.
Mo ní ẹlòmíì ò mọ nǹkan tó ọmọ mi ò mọ tó ń pè ní ìlara, owú jíjẹ, ìgbésẹ̀ nǹkan kan.
Ah, àwọn ará inú ilé agodo ni wọ́n ń sọ fún.
Bẹ́ẹ̀ sì rèé, ẹ̀kọ́ sì ń sọ ní di ọ̀gá.
Bẹ́ẹ̀ ni, Múra kó o kọ́.
Múra kí o kọ́ ọ dáradára. Bí o sì rí ọ̀pọ̀ èèyàn tó ń fi ẹ̀kọ́ ṣe ẹ̀rín rín, dákun má ṣe farawé wọn.
Má farawé wọn o.
Ìyà ń bọ̀ fọ́mọ tí ò gbọ́n,
Ẹkún ń bẹ fọ́mọ tí ń sá kiri.
Ohun tá a lè ṣe náà ni wípé àwọn bí irú fọ́nrán yìí, nǹkan kan tó jẹ mọ́ bí àṣà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa ilé iṣẹ́ Mainframe. Gbogbo àwọn iṣẹ́ òpómúléró yẹn, ẹ jẹ́ káwọn ọmọ máa wò ó. Àwọn CD táwa náà bá rí pé a lè ṣe sínú fọ́nrán, ká máa wò ó. Òun náà mo fi ní ó wà lọ́wọ́ òbí. Nígbà tá a sì ní kí làwa gangan lè ṣe, ká gbé tọ̀rọ̀ tìjọba tí ẹgbẹ́ kan.
Kí la lè ṣe? Ìjọba tí káwa gan ti ẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ ná. Ká tó yé fi gbogbo ẹ̀ dájọba, ìjọba ni o, ìjọba borí fọ́ ẹ, ìjọba bínú run yín.
Ntẹ́mi ń ṣàlàyé ni pé ó yẹ kí ìjọba náà kí wọ́n wo, Kán wo bí àṣà bó ṣe fẹ́ máa kú lọ.
Kan ràn wá. Bó ṣe fẹ́ máa kú lọ. Bí wọ́n dẹ̀ ṣe máa tún wá bá wa jí dìde nínú òkú tí ń kú lọ́hùn.
Tó kàn wọ́n. A ti ẹ̀ dúpẹ́ pé wọ́n ní ẹ nílé ìgbìmọ̀ aṣòfin o, wọ́n ya àwọn ọjọ́ kan sọ́tọ̀ pé kí wọ́n máa fi ṣèdè Yorùbá.
Ah, Olúwa ṣeun o.
Ààrẹ náà nù.
Bẹ́ẹ̀ ni.
Àwọn òbí tí wọ́n ń sọ pé dandan kọ́ ọmọ wọn máa ṣèdè Yorùbá, a dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn náà ń sọ pé vernacular ni, gbogbo ẹ̀ náà ló lérè.
Ara nǹkan tá a lè ṣe náà nìyẹn bẹ́ẹ̀ yẹn nísìnyí, kí àwa òbí pàápàá ká jẹ́ kí àwọn ọmọ wa kó máa sọ èdè Yorùbá nínú ilé. Àwa òbí ká máa ra irú àwọn ìwé Yorùbá tẹ̀ ń kà yìí, ká máa rà á fún àwọn ọmọ.
Ká sì máa ìwé Yorùbá, ká máa fi
Àwọn oní ilé ètò ẹ̀kọ́ náà, àwọn educationist, àwọn tí wọ́n ń dá ilé ìwé sílẹ̀, àwọn ọ̀gá ilé ìwé lóríṣiríṣi, àwọn proprietor, proprietress.
Mo lọ káàkiri àwọn ilé ìwé kan ní, we are not doing Yoruba subject here. We are not taking Yoruba as a subject here.
Nílẹ̀ Yorùbá. Ṣé yìí ò dáa? Ṣé ó bójú mu? Kí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní fi ètò ẹ̀kọ́ Yorùbá sínú syllabus Yorùbá.
Ó jọ mí lójú gan o.
Ìyẹn ò dáa tó.
Lórí irú àwọn àkọ́sórí tó jẹ́ pé ọmọ gan ó mọ kà báyìí tó jẹ́ pé kíní. One ọ̀kan two èjì. Yọba, bàbá ṣe ń fi ń kọ́ wọn yẹn làwọn jó sí i. Àwọn rò pé àwàdà là ń ṣe, a sì ti ń ṣiṣẹ́. Àbẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ ni, a ti ń ṣiṣẹ́.
Èmi ṣe tíṣà díẹ̀.
À ń gbọ́ àwọn bá ti ń jó, wọ́n rò bá wọn ń ṣe ni. Wọ́n sì ti ń kẹ́kọ̀ọ́.
Wọ́n sì ti ń kẹ́kọ̀ọ́.
Wọ́n
Ajá, dí bàtà, dí dòjé, ejò, ẹyẹ, kẹ̀kẹ̀rẹ̀ kan.
fífìlà, Dí ràkúnmí.
Wọ́n, àwọn tó bá délé, á ní, "À, mummy, tẹ bá rí Mr.
Akọrin kan
Ọmọwálé bó ṣe jó lónìí, tí ń ṣe ajá, ejò."
Wọ́n sì ti kẹ́kọ̀ọ́. Èdè Yorùbá dùn lọ́pọ̀lọpọ̀. Ohun náà la ṣe ń sọ fún ẹ̀yin ìjọba wa, fún ẹ̀yin onílé ìwé.
Àwọn bàbá wa tó ṣiṣẹ́ takuntakun, k'Ọlọ́run bá wa dẹlẹ̀ fún wọn. Bàbá wa Akínwùmí Ìṣọ̀lá.
Ẹ o, nítorí kí iṣẹ́ wọn tí wọ́n ṣe takuntakun yìí kó máa lọ sí òkun ìgbàgbé, kó má di ohun tí a ti ẹ̀ ní rántí mọ́.
Adébáyọ̀ Fálétí
Òun la ṣe wá ń ṣe gbogbo àwọn atótónu yìí pé ká fi àwọn kinní yìí padà sínú ètò ẹ̀kọ́. Àwọn ọmọ tó bá gbọ́ Yorùbá, ọmọ Yorùbá tó bá gbọ́ Yorùbá dáadáa, ẹ rí i pé ètò ẹ̀kọ́ ẹ̀ gan á kún, á mature, á dàgbà nínú ìrírí.
Mo gbọ́ ìtàn. Bẹ́ẹ̀ ni, mo gbọ́ ìtàn arábìnrin kan lu èbó. Ṣé ẹ mọ̀ pé bí èèyàn bá lọ sílùú èbó, kò kàn lè máa lu ìyàwó àtàwọn ọmọ.
Kò kàn lè lu ọmọ.
Bí wọ́n ṣe lọ́kọ bá ki ìyàwó mọ́lẹ̀ gbà gbùgbà làwọn ọlọ́pàá bá dé. Ọpẹ́lọpẹ́ pé àwọn ọmọ arábìnrin gbọ́ Yorùbá ni.
Wọ́n gbọ́ Yorùbá.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí, làwọn bá dé, ní wọ́n bá ń sunkún, "Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Wọ́n bá ní, "Wò, wọ́n ń gbé bàbá yín lọ nìyẹn o. Ẹ sọ pé grandma ló kú ní Nàìjíríà o, ní ló ń ṣe ń sunkún o. Ọkọ sì ti lu ìyàwó, ìyàwó ti ń sunkún." Làwọn ọmọ bá ní, "Ah, hey, we lost our grandma in Nigeria. That's the reason why my mommy was crying."
Crying.
Ah. Wọ́n ní, "Hey, sorry madam, sorry, sorry, please, sorry, sorry."
Ó yá fi bàbá wọn lẹ̀.
Wọ́n bá Release bàbá. Ká láwọn ọmọ ọ̀gbọ́n Yorùbá.
Ó tán nù.
Ẹ̀wọ̀n Ọlọ́jọ́ gbọgbọrọ ni.
Wọ́n gbé bàbá lọ nù. Ọ̀rọ̀ yìí dàbí ẹ̀rín. Ó dàbí eré.
Ṣùgbọ́n Ọ̀rọ̀ òdodo máa ń dàbí ẹ̀rín náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ bá jẹ́ ọlọ́gbọ́n, yóò rí tiẹ̀ mú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Bí a bá sì ti ń sọ kíní náà láti mú òótọ́ ọ̀rọ̀ tá à ń ṣàwàdà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ o, bí mo ti ń sọ lọ wípé ọ̀rọ̀ yìí à fi ń ṣeré, à fi ń ṣe ẹ̀rín. Ṣùgbọ́n a ti sọ nígbà bẹ̀rẹ̀ ètò lẹ́ni pé lówelówe báyìí là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní sì í mọ̀ ọ́n.
À ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní sì mọ̀ ọ́n.
Ẹ ṣeun bàbá wa wípé àti ẹ̀pẹ̀ yín wá sórí ètò Káàárọ̀ Oòjíire, ẹ dá wa lóhùn.
Àdúpẹ́.
Kó tó di pé mo máa kásẹ̀ ètò yìí ńlẹ̀ nítorí pé ago mi ń sáré, èmi pàápàá mò ń sáré tẹ̀lé.
Ọlọ́run ni.
Ẹ dẹ̀ fún wa ní àyọkà kékeré kan ká fi dágbére fún gbogbo àwọn ojú tó ń wò wá.
Yóò tó ìṣẹ́jú mélòó?
Ìṣẹ́jú kan àbọ̀.
Ó dáa, kò burú. Ẹ jẹ́ ká yẹ ọ̀rọ̀ àkọ́sọ inú ìwé Àdìtú Olódùmarè wò. Ìwé wà fún tọmọdé tàgbà lọ́kùnrin lóbìnrin ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ó wà bí àwọn ìwé mi mìíràn tí àwọn ọmọ iléèwé ń kà nínú iléèwé wọn. Ẹ ó wá rí wípé mo fi ìwé náà júbà olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹni tí ó jẹ́ olóòtú kìíní ní ìpínlẹ̀ ìwọ̀ oòrùn Nàìjíríà ní àkókò tí mo kọ ìwé yìí.
Bá mi nù.
Ìdí rẹ̀ ni èyí, mo ti ronú jinlẹ̀ gidigidi nípa olóyè náà. Mo sì ti ń wò ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láì jẹ́ pé ó mọ̀ pé mò ń wo òun. Tí a bá pè ìgbésí ayé ẹnìkan dára fún àwòkọ́ṣe tí olóyè náà ni. Ó dára fún àwòkọ́ṣe ní ibikíbi ní ìlúkílùú tí onítọ̀hún lè wà. Tó bá jẹ́ pé àwọn ará ọ̀run rí nǹkan tí àwọn ará ayé ń ṣe ni, inú Odùduwà pàápàá kò ní ṣàì máa dùn ní òde ọ̀run báyìí nígbà tí ó bá rí ohun tí olóyè yìí ṣe fún ìran Yorùbá. Tí kì í ṣe ìran Yorùbá nìkan bí kò sí ẹ̀yà èèyàn wa jákèjádò ilẹ̀ Áfíríkà yìí pátákó.
Ilẹ̀ Áfríkà.
Nítorí kí aṣíwájú sọ̀rọ̀ kí a bá ọ̀rọ̀ náà bẹ́ẹ̀, tí Awólọ́wọ̀ ni.
Bẹ́ẹ̀ ni o. Tí Awólọ́wọ̀ ni.
Kí aṣíwájú jẹ́ akin nígbà tí ẹ̀rù ba ọmọ ẹlòmíràn. Kí aṣíwájú sọ̀rọ̀ kó dàbí kí a máa pọ́n ní ètìlá. Kí aṣíwájú wọ aṣọ ìbílẹ̀ kí ó sì fi aṣọ ìbílẹ̀ náà wuni.
Ó wuni.
Kí aṣíwájú wá kó àwọn èèyàn jàǹkànjàǹkàn sábẹ́. Kí wọ́n tì í lẹ́yìn débi kí a má gbọ́ ìjà, kí a má gbọ́ ìta. Ṣàṣà ènìyàn ni a lè fi olóyè yìí wé ní òde ayé.
Bẹ́ẹ̀ ni bá mi nù. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ti ní kó mọ́ pọ̀ o.
Ẹ ò kó mọ́ pọ̀. Ṣàṣà ènìyàn la lè fi bá mi, ọ̀gbẹ́ni Olóyè Awólọ́wọ̀, ṣàṣà ènìyàn la lè fi wọ́n wé lóde ayé.
Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wé ní òde ayé.
Ẹ ṣeun, bàbá wa lórí ètò, à ń gbádùn yín, a sì ń kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára yín.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ẹ bá mi sọ àwọn ibi tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń wò yín jákèjádò tí wọ́n ti lè bá yín pàdé, bóyá lórí social media ni o, ẹ̀rọ alátagbà yín, àwọn kan sì fẹ́ bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò yìí.
Mo wà lórí Facebook.
Kí ni Facebook name yín?
Ọmọwálé Odùmọ̀ náà ni mò ń jẹ́.
Ọlá Ọmọwálé.
Odùmọ̀.
Ọmọwálé Odùmọ̀ lórí Facebook. Instagram ńkọ́? Ẹ tí ì ṣí, ẹ lọ ṣí. Ọláwálé.
Ọmọwálé.
Ọmọwálé Odùmọ̀.
Odùmọ̀.
Ní orúkọ tí bàbá wa ń jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rí wọn, tẹ́ fẹ́ bèrè wọn, tẹ́ fẹ́ bèrè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, ẹ tẹ̀lé wọn lórí Facebook Ọmọwálé, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn. Mò ń sáré, àsìkò mi náà ó ń sáré, pàápàá jùlọ akọ́ ẹ̀kọ́ tó pọ̀ lórí ètò lẹ́yìn tí bá tún pè yín wá sórí ètò Káàárọ̀ Ṣé ẹ tún dáhùn lóòótọ́?
Lágbára Ọlọ́run ọba òkè. Ọlọ́run má jẹ́ n jọra mi lójú.
Àmín.
Ẹ̀yin náà ò ní jọra yín lójú.
Àmín o, mi ò máa ní jọra mi lójú.
Cameraman náà ò ní jọra yín lójú.
Ẹ̀yin gan ẹ̀ ní jọra yín lójú.
Ẹ̀yin náà ò ní jọra yín lójú.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn akẹgbẹ́ mi tá a ti jọ ń tẹ̀ látàárọ̀, tí wọ́n ń bá mi fà sókè, tí wọ́n ń bá mi fà sílẹ̀, tí ń dùn, tí ń dún létí tiyín. Ẹ ṣé gan ni, ẹ kú fọmọnìyàn ṣe, a ní ṣiṣẹ́ ṣe. Mo sì tún ń kí gbogbo àwọn akẹgbẹ́ mi ní ìlú Oǹdó náà tí wọ́n ti ń sọ̀rọ̀ látàárọ̀, ẹ kú iṣẹ́ gan ni. Mo sì ń kí ọ̀gá àgbà pátápátá iléeṣẹ́ Kaftan Television Yorùbá, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, ẹ kú àǹfààní tẹ̀ fún wa tá a lè jókòó síbí lénìí ká máa kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ èdè Yorùbá, nítorí pé ohun tó dáa náà ni. Mo ti ń dágbére lórí ètò léni, orúkọ tèmi ò tí ì yí padà.
Iwájú lẹ mọ̀ lọ.
Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, ẹ̀rọ social media mi pátápátá @Ọ̀nàbàjò Ọláwálé, ẹ tẹ̀lé mi, ẹ rí mi ń bẹ̀ náà ni. Mo ní nígbà tá a bá tún máa fi pàdé lóòórọ̀ ọ̀la, ẹ jẹ́ kí ètò ẹ̀kọ́ àti èdè Yorùbá kó jẹ yín lógún, nítorí pé ohun tó dáa ni. Ká fi ire pàdé, kẹ́ ẹ máa gbé nínú àlàáfíà. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.